Àwa náà máa ń kì pé ọmọ Olúgbó, ọmọ Tẹ̀ǹkàn, ọmọ Akíjà tí ń jẹ́ Maye, Ìdónílé, ọmọ Àgà, ọmọ Ọ̀ṣun. Ibi tí agboolé yìí ṣe pàtàkì dé tó, àwọn òṣèré tó máa ń ṣeré fíìmù, wọ́n máa ń wá síbí láti wá lò ó fún bí location láìmọye ìgbà.
Àwọn èèyàn ńláńláńláńláńlá náà tó ti jáde ń bí, fàpẹẹrẹ, a ní baba Justice Ògúnmúyìwá, bàbá Ẹ̀wà ní Èbúté Mẹ́ta ń gbà yẹn, ọmọlé ń bí ní lọ́ọ̀yà ẹ̀tàn náwọn product bí ni ní Láfẹnwá. So
Ọjọ́ pẹ́ tí wọ́n ti kọ́ agboolé yìí. Ó jẹ́ agboolé kan tó ṣe pé mi rò pé ní gbogbo Ìjẹ̀mọ̀ yìí, agboolé tó tóbi tó ó tún wà, àfi tó bá tún máa tẹ̀lé lẹ́yìn.
Òòṣà mẹ́ta la ní o, òòṣà mẹ́ta. Eégún nìkan la wọ kì í ṣe ń bí o.
Agboolé kan wà ní Ìjẹ̀mọ̀ tó ń pè ní agboolé Ọlọ́gbọ̀nwọ̀n. Kí nìdí tán fi ń pè bẹ́ẹ̀? Báwo ni ìjẹ́ pàtàkì agboolé náà ní Ìjẹ̀mọ̀? Ẹ máa bá a ká lọ.
Agboolé Ọlọ́gbọ̀nwọ̀n là ń wọ̀ báyìí. Ìdí tí agboolé yìí tó fi lórúkọ kò ju làákàyè tí àwọn bàbá wa, bàbá bíi bàbá kẹrin wa tó ti fi gbé kalẹ̀, òun ni ó ṣe gborúkọ. Torí nílẹ̀ Yorùbá, pílà kọ̀ọ̀kan la máa ń pè ní ọ̀wọ̀n. So agboolé yìí ní 30 pílà. Bí wọ́n ṣe ṣẹ̀dá agboolé yìí, orígun mẹ́rin ló ní tẹ́lẹ̀. Ibi tí a gbà wọlé yìí, ibẹ̀ ni ó jẹ́ bí ẹnu ọ̀nà tí wọ́n ń pè ní gate. Àmọ́ ó bẹ̀rẹ̀ láti irú bíbá yìí. So ohun tí à ń pè lọ́wọ̀n tó fi ń pè ní agboolé Ọlọ́gbọ̀nwọ̀n, ara inú agboolé yẹn la wọ̀ báyìí. Ṣe rí àwọn òpó yìí tí a lè pè ní bíi pílà, òun náà ń pè ní ọ̀wọ̀n. Bó ṣe wà yìí, àwọn bàbá wa tó yíká orígun mẹ́rin agboolé yìí ni. Láti irú bẹ́ẹ̀, ọ̀làjú nígbà tó di pé ó ń rẹ àwọn ọ̀wọ̀n yìí, àwọn ògiri, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi búlọ́ọ̀kù ṣe. Torí ọjọ́ pẹ́ tí wọ́n ti kọ́ agboolé yìí, ó ní àwa ṣe ń sọ wípé kì í ṣe ti gbéraga, ó jẹ́ agboolé kan tó ṣe pé mi rò pé ní gbogbo Ìjẹ̀mọ̀ yìí, agboolé tó tóbi tó ó tún wà, àfi tó bá tún máa tẹ̀lé lẹ́yìn. So ìdí nìyí, àwọn kìíní òpó yìí là ń pè ní pílà. Bẹ́ẹ̀ ti ṣe rí i, bó ṣe lọ yìí, òpó kọ̀ọ̀kan sí kọ̀ọ̀kan báyìí, ó ní yàrá kọ̀ọ̀kan. So bó ṣe wà tó lọ rèé yíká gbogbo agboolé yìí, bẹ́ẹ̀ ti ṣe máa máa rí nìyẹn. Ìwọ̀nba yìí pé ọjọ́ pẹ́ láti nǹkan bíi something 18th century, so tí àwọn bàbá wa tí wọ́n ti ṣe, kò sọgbọ́n, kò sí nǹkan tí kì í rẹ̀, òun ló fà á irú bíbá yìí. Nígbà tó di pé ó wó náà ni a tún bẹ̀rẹ̀ sí ní ṣe ní blọọkù lọ báyìí. So wọ́n ṣe kinní yìí tí mò ń fi wọ̀nyí, wọ́n ṣe yíká agboolé yìí ní ara àwọn àtúnṣe táwa ọmọ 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 tá à ń ṣe, òun náà ní irú bíbá yìí. Gbogbo ibi ìtẹ̀rí kì í ṣe pé adédé wo àtúnṣe, ó rẹ ògiri ìgbà tó wó, bójú dẹ̀ ṣe ń wá là sí i làwa ń sọ pé ká máa fi ṣe tìgbàlódé, òun lẹ fi rí gbogbo irú àwọn eléyìí. Àmọ́ bí ibi tá ti bẹ̀rẹ̀ tí mo ti fi ń wọ̀nyí yẹn, bí gbogbo inú ilé yẹn ṣe rí, bẹ́ẹ̀ náà ni gbogbo àyíká yìí ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ilẹ̀ wá. So ìdí nìyẹn tí mo fi ń sọ pé òun lágbolé kan tó ṣe é pé ó ti ní orúkọ tiẹ̀, wọ́n fi ń pè é ní agboolé Ọlọ́gbọ̀nwọ̀n nítorí 30 òpó òun ni ó wà ńbẹ̀.
Ìdí nìyẹn tá a fi ń pè ní agboolé Ọlọ́gbọ̀n. Gbogbo bíbá yìí tẹ́ rí bákan náà, bí ibi tá a gbà wọ́ ẹ̀ bó ṣe rí, bẹ́ẹ̀ náà ni gbogbo bíbá yìí bó ṣe rí délẹ̀ nìyẹn lọ báyìí. Yíká yíká orígun mẹ́rin bíbá yìí, gbogbo àwọn eléyìí ńgbà tó di pé àwọn ògiri yẹn ń wó, òun ni wọ́n fi ń kọ́ new new house. Adádúró ní bíbá yìí pé kí nǹkan tàn kó má bàa parẹ́, òun ni ìwọ̀nba èyí tó kù tẹ́ rí mẹ́ẹ̀. So lọ báyìí, agboolé Ajadẹ ló wà lẹ́yìn ọ̀dọ̀ wa, òun ló tún bá wa palà mọ́ gbogbo bíbá yìí lọ báyìí. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, òun ni agboolé Ọlọ́gbọ̀n wọn. Kì í ṣe ibí yìí nìkan náà ni, ṣùgbọ́n ibí yìí ló jẹ́ Genesis, ló jẹ́ àkọ́kọ́ ibi tọ́lọ́gbọ̀n wọn ti bẹ̀rẹ̀. A máa ń kí wá pé àwa ọmọ Olúgbó, ọmọ tẹ̀ǹkàn máa kíjà tí ń jẹ́ máyé ìdónilé wa, ọmọ àgà, ọmọ Ọ̀ṣun, ọmọ oníkúmọ̀gbé, ọmọ àrẹ̀nà òkèrò, ọmọ alájá dúdú léèdó ni wá, tó fàwọ̀ yẹ̀yọ̀ jèrè, tó fara gbágbá jèrè. Ọní ká súré ṣẹ́ṣẹ́ ká wọlé Èdò nítorí kéjì àgà kó má bàa pani, ká nìrìn gbẹ̀rẹ̀ ká wọlé Èdò nítorí kéjì àgà kó má pani. Ẹ̀ṣọ́ ni ẹ̀ṣọ́ làwa, ṣíṣọ́ la jọ ń ṣọ́ra wa. So agboolé náà ló lọ báyìí. Kò dẹ̀ wá síbi tí Ọlọ́gbọ́n wọn nílé sí tàbí níbi tí àwọn ọmọ ọmọ wọn tí wọ́n lọ kọ́lé sí tí ò ń jẹ́ the same structure. Bó ṣe rí iwájú agboolé yìí, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa máa rí káàkiri ní òpópó-ọ̀nà yìí ní Ìjẹ̀mọ̀ Ìjàkọ̀ yìí lóòrè yìí. Ilé mẹ́fà náà ló wà nígbà tí ó di pé agboolé yìí kò fẹ́ gbà wọ́n mọ́. So àwọn ọmọ àti ọmọ ọmọ náà bẹ̀rẹ̀ sí ní tún kọ́ àwọn ilé sí òpópónà yìí títí lọ dé Wàsímì Aké, anílé ńbẹ̀ níjẹ̀mọ̀ Àgbàdú, anílé ńbẹ̀. Ọlọ́gbọ́n wọn kan ṣo náà ni òtórí ẹ̀ náà ṣe máa ń béèrè láti ṣe máa ń ṣàlàyé fún wọn. Tó bá lóun lọ ságbolé Ọlọ́gbọ́n wọn, a ní ṣé nílé ńlá, ṣé níbi ìpìlẹ̀ wọn gangan, níbi orírun wọn, because ilé Ọlọ́gbọ́n wọn ó pọ̀.
Kò sí agboolé tó tóbi tó báyìí. Àní bí estate ní abẹ́ òrí, the structure, the building, agbègbè nǹkan tí ó wà ń bẹ̀, ó jẹ́ ìyàtọ̀ tó dẹ̀ dá. Àwọn èèyàn ńláńláńláńláńlá náà tó ti jáde ń bí. Fàpẹẹrẹ, a ní baba Justice Ògúnmúyìwá, bàbá Ẹ̀wà ní Èbúté Mẹ́ta ń gbà yẹn, ọmọlé ń bí ni. Dr. Túnjí Coker, ilé ìyá ẹ̀ ní. Then àti àwọn Mr. Alábùkún, Alábùkún tí wọ́n ń ṣe Alábùkún powder, ilé bàbá ìyàwó wọn ni. Àwọn bàbá wa bíi lọ́ọ̀yà ẹ̀tàn náwọn product bí ni ní Láfẹnwá. Òòṣà mẹ́ta la ní o, òòṣà mẹ́ta. Ilé Ọbàtálá ní funfun yẹn, then Ọbàtálá ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, Ọ̀ṣun dẹ̀ wà. So ilé ìṣẹ̀ṣe gan-an la wà níbàyìí. Eégún nìkan la wọ̀, kì í ṣe ń bí o.
Ibi tí agboolé yìí ṣe pàtàkì dé tó, àwọn òṣèré tó máa ń ṣeré fíìmù, wọ́n máa ń wá síbí láti wá wọ́n lò ó fún bí location. Ní àfikún nínú àwọn ọmọ Ọlọ́gbọ́n wọn náà, nítorí pé Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́, wọ́n tún kọ́lé sádùúgbò mi. Àmọ́ irú àwọn Jagunmólú Ìjẹmọ̀, ọmọ Ọlọ́gbọ́n wọn náà ni wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀. So à ń rọ̀ wọ́n pé kan bojú ẹ̀yìn, kan má sọ lẹ́nu.
Láti ìgbà tán ti bí mi, ilé ń bì báyìí máa ṣe ìyàwó ní ibí báyìí ni ọmọ mi wá. Éèjì mi nísìnyí 86. Mo bẹ̀ gbogbo ọmọ Ògúnmíwá délẹ̀ kọ́ torí Ọlọ́run kan máa wálé. Àjẹ́ kan ò pa ẹnikẹ́ni mọ́ o. Kò sẹ́ni tó rí tẹnìkan ṣe bí kò ṣe kó máa dáa fún olúkálùkù kàn wá tún lé wọn ṣe. Téèyàn bá tún ilé wọn ṣe, iná òkú tó ti lọ ń bẹ̀, inú wọn á máa dùn.
Agboolé Ọlọ́gbọ̀nwọ̀n, agboolé ńlá ni. Mo wá sọ fún àwọn ọmọ Ọlọ́gbọ̀nwọ̀n kó má sọ lẹ́nu o, torí ilé Ọlọ́gbọ̀nwọ̀n ní Ìjẹ̀mọ̀, ìlú ńlá ni o. Agboolé ńlá ni, agboolé rẹpẹtẹ, agboolé tó ń ṣàn bí wàrà àti fún oyin.
Ọmọ Olúgbó, ọmọ Tẹ̀ǹkàn, ọmọ Akíjà tí ń jẹ́ Maye, Ìdónílé, ọmọ Àgà, ọmọ Ọ̀ṣun, ọmọ Oníkúmọ̀gbé, ọmọ Àrẹ̀nà Òkèrò, ọmọ alájá dúdú lédò tó fàwọ̀ yọ̀yọ̀ jèrè tó fara gbágbá jèrè. Ká súré ṣẹ́ṣẹ́ ká wọlé Èdò nítorí kéjì àgà kó má pa ni, ká rìnrìn gbẹ̀rẹ̀ ká wọlé Èdò nítorí kéjì àgà kó má pa ni tó nílé. So oríkì wá gùn. Ara ilé Ọlọ́gbọ̀nwọ̀n náà lélẹ̀, ilé Ọlọ́gbọ̀nwọ̀n náà lélẹ̀, àtìlẹ́yìn bíi ilé Ọlọ́gbọ̀nwọ̀n ló débẹ̀. Títíládé wà sinmi, wà sinmi aké. Gbogbo bíi tá à ń rìn yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ara ilé Ọlọ́gbọ̀nwọ̀n náà ni o. So mo ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Ọlọ́gbọ̀nwọ̀n tó ń bẹ lókè ọ̀yà tàbí tó ń bẹ nílùú míì, kan bojú ẹ̀yìn, kan má jìnnà sílé. Inú ilé Ọlọ́gbọ̀nwọ̀n lélẹ̀, òun náà ní gbogbo bíbá yìí. Ẹ bá ń gbọ́ agboolé Ọlọ́gbọ̀nwọ̀n, so ilé Ọlọ́gbọ̀nwọ̀n lẹ́wà yìí.
Omi tuntun tìrú ẹja tuntun wọnú odò ẹtún máa gbọ́. Ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wa wòran wa bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Ájì Àyìnlá ń gbọ́rin dúró, Adéwọlé Àyàn, Adéwọlé ìlú, ó ń lùlù tó fáráyé nù.
Ẹ jẹ́ ká mi àbá fàájì bọ̀.
Ayé ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀.
Irú olórin tó ń kọrin Àyìnlá Ọmọwúrà, olówó ṣe eré ìkómọ nígbà tán bí èmi, olówó kó mi jáde. Àyìnlá Ọmọwúrà olówó ṣeré lágboolé yìí tó wá ṣe ìkómọ mi. Ṣé mi mo ti pé 66 up. Àyìnlá ló kọrin. Even Àyìnlá yìí, Ọmọwúrà yìí, Akeem, èmi pẹ̀lú ọmọ ẹ̀ lájọ lọ léèwé, òun lọ sí Macjob nígbà yẹn.
Àyìnlá ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀, aráyé wa wòran bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Àwùrọ̀ kejì ló tún dé lágbálẹ̀ ọgbọ́n.
Àwọn méjèèjì wọ́n sọ pé ìlà kì í.
Ìkọ́bí nílé orin o.
Wọ́n sọ pé ìlà kì í.
Ìkọ́bí nílé orin. Ọkọ̀ táwa Júdà o, eégún mọ̀gàjí. Ọkọ̀ táwa Júdà, eégún mọ̀gàjí. Ẹyẹ ò lè rọ́ nínú àgbọn bòmú lálá.
Kókókókó ní Yorùbá gbogbo.
Àyìnlá mi adúkọ̀rọ̀, ṣébẹ́ ní kí à ń wí ó ti dé.
Lábẹ́ àwọn àdúgbò tó wà ní Ìjẹmọ̀, agboolé kan tó wà ńbẹ̀ tó ń jẹ́ agboolé Ọlọ́gbọ̀nwọ̀n la wà lónìí. Ẹ ti gbọ́ bí agboolé Ọlọ́gbọ̀nwọ̀n ṣe jẹ́, bá a ṣe máa mú wá lórí péèjì Katsina Sugar nìyẹn. Lórúkọ arákùnrin kan tó ń jẹ́ MMG, ẹ jẹ́ ká kó aṣọ yìí fún yín, ká dẹ̀ fún yín lówó náà sí i.
A dúpẹ́ lọ́wọ́ MMG tó ṣe ànáwọ́ sí aṣọ yìí fún wa. Ọwọ́ wọn á máa ròkè, ojú òní tì wọ́n, wọn ò ní jábọ́, wọn ò ní lulẹ̀.
MMG, iléeṣẹ́ yẹn ò ní jóná o, ẹ máa tẹ̀síwájú lórúkọ Jésù o. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ẹnì rógún accident o.
MMG, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o, Olúwa á wà pẹ̀lú ẹ o. Ibi tó o gbé wà yẹn, wà kéré oko bẹ̀, wà kó délé, ọ̀n ní gbókò ẹ wálé o.
MMG, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o, òkèkè lẹ máa máa lọ o, ẹ ní jábọ́ o, ẹ ò ní fòpin ẹ ránṣẹ́ sílé o.
MG àbí?
MMG.
MG.
MMG.
NMG. Kọ́lọ́n kó fún wọn lókun àti agbára, kọ́lọ́n kó ràn wọ́n lọ́wọ́, kọ́ Kọ́lọ́run daṣọ àṣírí bọ̀ wọn náà, kán rí bá ti ṣe, kán rí bá ti ṣe, kán rọ̀nà gbégbá o.
MMG, Ọlọ́run á máa ràn lọ́wọ́, iléeṣẹ́ yín ò ní jóná. Wàhálà òkèlè tóbi kò ní jẹ́ tiyín o lágbára Ọlọ́run.
MMG, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fún aṣọ àṣírí tí ẹ dàbò wá. Ẹ̀yin náà ẹ̀ ní wà ní hòhò lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yín lọ́ máa lànà máa yanjú o.
NMG, ẹni sàárẹ̀, ẹni dààmú o, ẹni rí wàhálà o lórí ọmọ, lórí ara yín, iléeṣẹ́ yín ò ní jóná o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.